My beautiful and amazing people, hey, hey, no be small thing o. This one don finally pass family gbas gbos. We don dey enter family commotion. My beautiful and amazing people, this one na from Karimo, Wunmi elder sister, and Iyatunde, Iya Wunmi sister. Hey, no be small matter o, no be small exposure for inside this very update wey una wan watch so. Make I no come dey tell una wetin really play. Make una make sure say una watch am from beginning to the end. Make una use una ear hear am. But before then, I still remain una humble girl Rekis, and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To our returning subscribers, may God continue to dey bless una for always supporting this brand. Let's go there, guys.
Oh, because of TikTok, I'm sorry. Wọ́n ní access sí mi, àwọn ọmọ wọn náà tún ní access sí mi. Àwọn tí mo block nù wọn, mo ṣe block wọn torí ọ̀rọ̀ Mohbad yìí ni mo ṣe block wọn. But tẹ́lẹ̀, wọ́n bá béèrè 100, wọ́n bá béèrè 100,000 lọ́wọ́ mi, mi fún wọn ní 80 rí, 100 yẹn ni máa fún wọn. Mo tún wá lè fi 20 lé pé, ah, 100 yẹn ẹ fẹ́ fi sanwó school ni, 20 yẹn ẹ fi róúnjẹ sílé. Ìyá Túndé, olórí burúkú ara ẹ, yàtọ̀ sówó school ọmọ ẹ. Ìjọ ẹ̀yin tẹ́ ń ta gàrí, ẹ jẹ́rìí mi. Ìjọ kí n fowó ṣọwọ́ sílé kóúnjẹ tó wọ́n ń gbà yẹn, 14,000, 16,500 lẹ máa ń ra àpò gàrí láti Ìjẹ̀bú. Ike custard 14, tí bá parọ́ ẹja mẹ́yìn tẹ̀ ń ta gàrí. Ike custard 14 ló wà nú àpò gàrí kan. Màá ní kí ìyá Wùnmí gbé ẹ, màá ní kí ìyá Wùnmí gbé gàrí ẹ àpò ńlá kan, kí ìyá Wùnmí mú ike custard méje méje tó kù. Ó tún ní àbúrò, ó ná ọmọ àbúrò ìyá Wùnmí kan tó ń gbé ní Kòròdú. Kí ìyá Túndé àtàbúrò ọmọ ìyá Wùnmí yẹn kọ́ wọn pín méje tó kù, ike custard mẹ́ta àbọ̀ mẹ́ta àbọ̀ fáwọn yẹn. Mo máa ń ṣe bí oṣù 2 sóṣù 3. Tí bá tọ́ bá dẹ̀ tún gbé tán, mo máa tún ní kẹ́ gbé àpò ráìsì kan, màá tún ní kẹ́ gbé àpò ráìsì kan. Ìyá Wùnmí máa mú ìlàjì àpò, ìwọ àti Àdíjá ẹ̀ gbé ẹ̀yà á mú ìlàrin àpò, ìlàrin àpò. Bí mo ṣe ń ṣe tí mo ń ṣe nìyẹn. Ìgbà míì tí n bá dẹ̀ fún yín lówó, ẹ ní à ẹ sì ní ráìsì, ẹ ra ráìsì o, ẹ ní ẹja Titus àbí koté, ẹ máa lọ gbé pálí ẹja ní cold room, ẹ lọ gbé pálí ẹja, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ pín, ẹ dín sílé, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bójú ṣe rí rèé ta fi ń jobì lọ́jà Ẹ̀dẹ? Tí n bá ń parọ́ mọ́ yín, kí Bíbélì kó dáa fún mi. Ẹ̀yin lẹ gbé voice note síta o. Ìwọ ló ṣépè fún mi nínú voice note o, ni mo ṣe ń bá yín yànnàná ẹ̀ o. Yàtọ̀ sí pé mo gbọ́ bùkátà Túndé, tó bá pè mí lórí àwọn ọmọ tó kù, mo máa ń jẹ. Kódà gan, ìyá Túndé, mo fẹ́ lè sọ pé ó jẹ́ ìyá Túndé. Ẹ lọ wo inú picture ìyá Túndé kan, any picture ìyá Túndé, ó ní one round hoop gold earring báyìí. Mo máa wálé láti Nàìjíríà, mo wá Nàìjíríà ńjọ́ yẹn ni mo kó àwọn gold wẹ́wẹ́ kan bọ̀ tí mo fẹ́ tà. Mo fún ìyàwó mi ní gold chain kan. Mo wá rí i pé earring tó fi ń lò kò ń ṣe gold. Mo wá bá wọn mú earring wá àti chain. Bí mo ṣe fẹ́ kó lé ìyàwó mi lọ́wọ́ báyìí, ìwọ náà ní ìwọ náà fẹ́ o, ìwọ náà fẹ́ o. Nítorí pé mi fẹ́ disappoint ẹ, mo mú chain fún ìyàwó mi, mo kó earring fún wọ. Àwọn tó wá wà ń bẹ̀ wá ń bá ẹ wí pé, ah ah, báwo lọmọ ṣe máa kó gold earring àti gold chain wá fún ìyá ẹ̀, tí wọ́n náà máa máa tọrọ at the same time, wàá sì jẹ́ kó fún ìyá ẹ̀ ní nǹkan tó fẹ́ fún ìyá ẹ̀ náà.
Tó bá yá, wàá dẹ̀ sọ pé tó bá tún bọ̀ ní Kòròdú, kó bẹ́ẹ̀ mú tiẹ̀ bọ̀. Mo mú sọ lẹ́nu kúrò, mo fún wọn ní gold earring. Tó bá máa ta earring yẹn lọ́jọ́ tèmi, kò ń ṣọ̀rọ̀ 300,000 earring tí mo fún ẹ. Ṣé ènìyàn wà lọ́rùn ìyá Wùmí? Ní kété tí ìyá Wùmí dé, ìjọ́ kejì tí ìyá Wùmí dọ́dọ̀ mi l'Amẹ́ríkà, mo ní kété tí ìyá Wùmí dé, ìjọ́ kejì tí ìyá Wùmí dọ́dọ̀ mi l'Amẹ́ríkà, mo mi dé ìjọ́ kejì tí ìyá Wùmí dọ́dọ̀ mi l'Amẹ́ríkà, mo dẹ̀ lọ gbé kego tí mo mọ̀ pé kò bá fẹ́ jáde, káwọn ọ̀rẹ́ mi lè rí i pé ẹ̀yin náà ń lo gold. Mo wá sọ kankan fún ìyá Wùmí, mo ní tẹ́ ẹ̀ bá dà mí láàmú, tẹ́ ẹ̀ da èmi àtọkọ mi láàmú, mo ní mo sì máa ra èyí tó ju eléyìí fún yín. Mo ní gold tó ju eléyìí lọ, mo sì máa rà á fún yín, àmọ́ ẹ má dà wá láàmú. Ọmọ tẹ́ ẹ wá bá wa tán ni kẹ́ bá wa tán. Ẹ̀yin ò ṣe bíra yín pé kí ló dé tí mò ń sọ fún ìyá Wùmí pé tí ò bá dà wá láàmú, tẹ́ ẹ̀ bá forí mi gbá tọkọ mi, tí n bá lọ bí iṣẹ́, tẹ́ ẹ̀ bá bá mi jẹ́ fọ́kọ mi kí n tó dé, tẹ́ ẹ̀ forí ara wa gbára wa, tẹ́ ẹ̀ dà wá láàmú, mo sì máa ra ju ìtó ju eléyìí lọ fún ẹjọ́. Ẹ power tap o. Àṣé Ọlọ́run ò fẹ́ kẹ́ ẹ jẹ níbi tẹ́ ẹ̀ roko sí ni ló ṣe fọ̀rọ̀ Mohbad ṣe sábàbí. Ìyá Wùmí, Ìyá Túndé, èmi challenge ẹ o. Ẹ̀gbọ́n jọ ó mi mẹ́ni tó ya wèrè níbi bẹ́gibẹ́gi àti ìjẹkújẹ nínú Jókòtádé àti Ìyá Túndé. Ṣẹ́gẹ́t nǹkan tí mo learn ni pé don't be too good to your family, 'cause if you, èmi dẹ̀ máa ń wò ó pé tó bá olówó kan láàárín òtòṣì mẹ́fà, ẹrù ló máa pa. Ó wá ní nǹkan kan tí máa ń sọ fún wọn pé ẹ fọkàn balẹ̀ o, gbogbo yín ẹ fọkàn balẹ̀, mi ìgbàgbé yín o. Àti mú èèyàn wọlé sílùú èyìnbó kò easy o. Ó yá láti mú ìyá mi wọlé, ó yá láti mú bàbá mi wọlé, àwọn àbúrò gan kò yá bẹ́ẹ̀ yẹn lọ títí. Gbogbo yín ni mo sì máa try láti mú wọlé o. Ìwọ ìyá Túndé, ìyá wa máa fèsì pé tí n bá tiẹ̀ mú ẹ wọlé, kí n jọ tún díẹ̀ yìí kí n bẹ́ẹ̀ mú wọlé. Tí bá parọ́ mú ẹ, Bíbélì mi kó ṣèdájọ́ o. Ìyá Túndé, wàá wá sọ fún mi pé tèmi ò bá tiẹ̀ rí wọ́n mú wọlé, kí n jọ tún díẹ̀ yìí kí n ṣàbẹ̀ mú wọlé. Màá dẹ̀ ní kò sí problem. Àní don't be too good. Don't let your number be too cheap to families. Jẹ́ kó máa pe aago ẹ lẹ́ẹ̀mẹwàá, kó máa gbé lẹ́ẹ̀kan. Jẹ́ kí family máa pe aago ẹ lẹ́ẹ̀mẹwàá, kó máa gbé lẹ́ẹ̀kan. Nǹkan tó dẹ̀ máa ń ṣe àwa táwa ń lo òyìnbó ni pé èló ni dọ́là ta fẹ́ ṣẹ́ sílé. Àwa máa ń fojú wo pé ah, wàláì, at this point, gbogbo wọn kọ́ ló wá rí bẹ́ẹ̀ o. Àwọn tó dá wà nú àwọn àbúrò ìyá Wùnmí o, gbogbo wọn kọ́ ló dàbí ìyá Túndé o. Àwọn tó dá tó ń bá wọn sòótọ́ ọ̀rọ̀, ẹ̀yin tí mò ń sọ yẹn mọ́ra yín o. Mo dẹ̀ mọ̀ pé lọ́kàn tí yín náà, ẹ mọ̀ pé kò wù mí láti dédé block everybody, but mo mọ̀ọ́mọ̀ block everybody for my own sanity. Ẹ̀yin tí mo block tẹ̀ ń ṣe dáadáa, ẹ má bínú o. Mo fi alájọbí bẹ̀yìn, ẹ má bínú. If you are still doing that thing, you need to stop the habit of èló ní náírà, jẹ́ n send ẹ̀ jàre, because the same family will go against you tó bá yá. Àṣekọ́ tó pè, ẹ máa gbọ́ o.
Bí mo ṣe ń sanwó school Túndé.
Mommy, I can just spill water on the floor.
Hmm? Okay, take, go and take mop. Bí mo ṣe ń sanwó school Túndé, ẹ má gbàgbé pé a ṣí ṣọ́ọ̀bù fún ìyàwó mi.
I'm gonna take
Ìyàwó mi náà máa ní ìdẹ́kù. Ṣàdédé mi ì mọ ibi tí ìyàwó mi ti rí àwọn ọmọ méjì yìí. Ó dẹ̀ dùn mí pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò jẹ́ kí n fulfill promise tí mo ní fáwọn ọmọ yẹn. Kàbírá àtàbúrò ẹ̀, mo ti promise pé máa ó dà pé mo ti rán Kàbírá ti jáde secondary school, mo ti rán Kàbírá jáde. Nífẹ̀ẹ́ mi ló wà ní JS3, SS1 ní Nífẹ̀ẹ́ mi bẹ́ẹ̀. Mo ní opportunity láti rán ẹ̀gbọ́n jáde. Àbúrò ni mò ń, àbúrò sì máa wà ní school báyìí kọ́rọ̀ Mohbad tó ṣẹlẹ̀. So ìyá Wùnmí náà, ṣàdédé ni mo rí àwọn ọmọbìnrin méjì kan. Bíbélì kò ṣe ìdájọ́. Ẹ̀yin lẹ play ẹ o, ẹ̀yin lẹ jẹ́ ká yà sí tá a yà sí yìí o. So ìyá Wùnmí, ń bọ́lẹ̀ ti rán àwọn ọmọ méjì tọ́nà ọmọ òkú ọ̀run ni wọ́n, ọmọ òkú ọ̀run pẹ̀ wọ́n náà kàn lọ sí Jẹ̀bù. Ó lè jẹ́ lámbà ní ìyá Wùnmí fún mi o. Lámbà ìyá Wùnmí ti pọ̀ jù, lámbà ìyá Wùnmí ó ti pọ̀ jù. Ọlọ́mọ òkú ọ̀run ni wọ́n, pé àwọn lọ sí Jẹ̀bú, àwọn ọmọ yẹn wá ń kélé àwọn pé wọ́n fẹ́ tẹ̀lé àwọn wálé. Orúkọ ẹ̀gbọ́n jẹ́ Kàbírá, orúkọ àbúrò ń jẹ́ Nífẹ̀ẹ́mi. At the same time tí mò ń san bí eighty something thousand lówó school Túndé, àwọn ọmọ méjì yìí, mo wá pe ìyá Wùnmí ńjọ́ kan. Mo náà ọmọ yẹn ò, Bíbélì mi rèé. Mo náà ọmọ yẹn ò lè máa sùn kọ́ máa jí o. Mo ní ẹ wá school ládùúgbò kẹ́ ẹ lọ fà àwọn ọmọ yẹn sí. Tẹ́ bá fẹ́ kó wọn sọ́dọ̀ tó rọ́jọ́ mọ òkú ọ̀run, èèyàn gbọ́dọ̀ fún wọn lẹ́ education, kó dẹ̀ fi wọ́n síṣẹ́. Ìyá Wùnmí, ẹ lọ make enquiry nípa school ládùúgbò yìí, ẹ jẹ́ kí n mọ. Hey guys, guys, ẹ jẹ́ kí n mọ iye owó school àwọn méjèèjì. Oya, go back. Jordan, oya, come here. You are going to get in trouble for what you just did now. You are going to get in trouble. So ẹ lọ wá school fáwọn méjèèjì kí n mọ iye tí owó school wọn jẹ́. Ẹ̀yin tẹ́ wà ń Kòròdú ládùúgbò ìyá Wùnmí, gbogbo àwọn ará àdúgbò ìyá Wùnmí, gbogbo àwọn tí ìyá Wùnmí jọ ń gbélé, àdúrà ló máa ń ṣe fún mi. Tó bá ti rí mi tí mo dé, ọkàn wọn ti balẹ̀, torí mo máa ṣe normal normal, máa ṣe normal normal, mi ò ṣẹ̀ṣẹ̀ ń ṣe normal normal. Tí bá ti wálé, mo máa ń ṣe normal normal. Lọ́dọọdún, mo máa ń ṣe normal normal. Ìtúnú àwẹ̀, mo máa ń ṣe normal normal. Christmas, mo máa ń ṣe normal normal. Easter, mo máa ń ṣe normal normal fún gbogbo ará àdúgbò ìyá Wùwọ́n o, fún gbogbo other tenants ilé ìyá Wùwọ́n o. Ṣebí gbogbo nǹkan yẹn náà, ṣebí mo fi gbé yín lárugẹ ni pé à ẹ̀yin ni mo fi ra yìí fún. Lóòótọ́ mo ń ṣètọrẹ àánú sàdúgbò yín, bọ́ iyì yẹn náà mo tún fi rà fún yín ni. Ó yá, go go this way, máa lú ẹ o. Kí ló dé táwọn ọmọ yìí ṣe?
Mommy, nice.
Ìwọ ń tiẹ̀ You go to time. Oh yeah, Jordan, go to time out. Ìtẹ̀dẹ̀ ṣe lọ́wọ́ yìí, ọ̀pọ̀ èèyàn taba tá bóyá èèyàn kan ládùúgbò àwọn ìyá Wùnmí tó bá wà ń bí báyìí, ẹ jọ̀ọ́, ẹ testify ní comment section. Ní Kòròdú ládùúgbò níbi side ilé bàbá Sùwé mọ́ọ̀dọ̀ mọ́mí Fàlíwèrè pé ẹ testify sí. Mo joyin ṣé side ibẹ̀ lẹ́yìn wà ní said I'm right. Ẹlẹ́pẹ̀, bàbá Sùwé side, I ṣe lè testify nǹkan tí máa ń ṣe every year. Can you mention it? Kó má jẹ́ pé mi máa fẹnu mi sọ tó bá yẹ pé mọ̀ mí. Every year. Kemighty, do you say àtẹlẹpẹ? Am I lying or I'm saying the truth? Every year, please say what I used to give people. Easter, you live at that side, are you aware of everything I used to do fáwọn ará àdúgbò? Ah, àwọn èèyàn má pọ̀ bí tó wà láti bẹ̀ wọ́n ní mi parọ́. It's true. Bẹ́ẹ̀ ṣe ti rí nsìn, ṣe ti rí bag of rice every Easter? Ẹ ṣe ti rí ẹ̀yin tẹ̀sẹ̀ pé mi pa, mo tún máa ń fowó sórí àbí wọ́n ń fowó jíṣẹ́ rice, òróró, màá tún fi cash sórí ẹ̀, bag of rice. Ṣe ti rí pé mi àmọ́ ni ṣe ti rí ń sìn páwọn èèyàn testify sí. Money 20K. Àwọn kan wà, mo máa ṣàbí àwọn àgbàlagbà kan, ẹ bá mi fún wọn 10K, ẹ bá mi fún wọn 20K. Ìyá Wùnmí ṣẹgẹt, lóòótọ́ mò ń ṣe, ṣùgbọ́n àwọn èèyàn á sọ pé, ah, ọmọ ẹ̀ tó wà nílùú òyìnbó yẹn. Yeah, vegetable oil, thank you. Every bó jẹ́ Easter, bó jẹ́ tunu àwẹ̀, last ṣé last year, last 2 years, wọ́n tún sọ fún mi pé I be bad person to Wunmi. Pẹ̀lú báwo èèyàn ṣe ń testify sí náà, bad person ni mí. Àló lórí burúkú mi inú yín, ó máa forí gbèpè lórí nǹkan tí 10,000 for old people ẹni yẹn and Maggi ṣe tí rí tán kọ́ síbẹ̀, ẹni yẹn mọ̀ nǹkan tí mo sọ. Màá ṣàwọn ìyá àgbàlagbà kan, ẹ bá mi fi envelope 10,000, ẹ bá mi fún wọn. Àwọn kan rice, òróró and car. Car tẹ́ni yìí dárúkọ mọ́tò tí mo ní mo gbé fún ìyàwó mi ńgbà yẹn, Hilux yẹn, òun lẹ́ni yìí ń sọ yẹn. Ẹni tó bá ń parọ́ ló máa lónírò òun wà lọ́rùn. Mo gbìyànjú, mo gbìyànjú fún ẹbí ìyá. Ah, mo gbìyànjú fún ẹbí ìyá, àmọ́ mi ì mọ̀ ṣe ni. Ẹ mọ kẹ ṣe títí tí kẹ wá wò ó pé kí ló dé tí mi wàá mọ̀ ṣe mọ́. Tí bá mi ṣáà tí dárúkọ àwọn nǹkan tí mò ń sọ, tí mò ń fi àwọn èèyàn, táwọn èèyàn fi ń type ẹ̀ ń bíbà. Kàbírà àti nífẹ̀ẹ́ mi, ẹ lọ bá mi kó wọn sí school. Ẹ ẹ lè sọ pé àwọn ọmọ ń gbé lọ́dọ̀ yín, kẹ má fún wọn lẹ́ education, kẹ má fún wọn níṣẹ́ ọwọ́. Ẹ lọ make enquiry school. Olórí burúkú ni ẹ. I should be ashamed of myself. I should be ashamed of myself. Ṣé èmi ni mo kọ́? I'm doing charity, I'm saying it out. Ṣé èmi ni mo kọ́kọ́ sọ? Ṣebí voice note tó play ni mò ń yànnà nú ẹ̀. Abẹ́rí mi kó kọ́kọ́ dárúkọ ẹ̀ ń bì báyìí. Torí ẹ̀ mo ṣe sọ pé ìtẹ́ rí ta play nígbà yẹn, mo sọ pé mi ìṣẹ̀ṣẹ̀ kí n máa ń ṣe, mi kàn kí n post ẹ̀ ni. So ìtẹ́ rí mi tí mò ń ṣe ń bì báyìí náà, mo ti ń ṣe tipẹ́, mi kàn ń post ẹ̀ sọ́dọ̀ mi. Kàbírà àti Wùnmí, ẹ kó wọn lọ sí school, tọ́ka àwọn ọmọ yẹn lọ school.
Mommy, I said I should get out.
Because you are stressing daddy. Jordan, go to bed. You need to take a nap. So àwọn ọmọ yẹn, àwọn méjèèjì ń san 40,000 every term. Àwọn méjèèjì, they should drag me.
Ẹ̀yin lẹ ń gbọ́ wọn, èmi ò gbọ́ wọn. Wàhálà, mi ń gbọ́ wọn, àfi tí TikTok bá kọ́tìkọ́tì tó gbé wá fún mi. Mo sanwó mo so Kàbírà bẹ̀rẹ̀ school. Kàbírà yẹn, lágbára Ọlọ́run, ó ti jáde secondary school. Mo ti rán Kàbírà jáde secondary school ní last year. Nífẹ̀ẹ́ mi ló wà ní school lọ́wọ́ tí ìyá Túndé fi, tí ìyá Wùmí fi wá sí Amẹ́ríkà. Wọ́n wá káwọn ọmọ yẹn lọ sọ́dọ̀ family mummy wọn. Mo wá ní ẹ lọ bá mi ṣí account fáwọn ọmọ yẹn, mo fẹ́ máa sanwó school àwọn ọmọ yẹn lọ. Tí Kàbírà bá máa kọ́ṣẹ́, kọ́ lọ fi sẹ́nu iṣẹ́, iye tó wo iṣẹ́ ẹ̀ bá jẹ́, mo fẹ́ san. Nífẹ̀ẹ́ mi tó wà ní SS1, mo fẹ́ ẹ fún mi nọ́mbà grandma ẹ̀, tó bá ti fẹ́ sanwó school ẹ̀, kí n máa san, kí n dẹ̀ máa fi owó káwọn ọmọ yẹn lọ. Ìyá Wùmí, mo fún ìyá Wùmí lówó. Ìyá Wùmí, Bíbélì mi rèé. I gave you money to please open an account for Nífẹ̀ẹ́mi and Kabira. Go and open an account for them and give me so that màá lè máa fowó ṣọwọ́ sáwọn ọmọ yẹn. But torí nǹkan Kabira, Nífẹ̀ẹ́ mi, gbogbo ìlérí tí mo dá fún yín, ó wù mí kí n múṣẹ o, ó wù mí kí n múṣẹ, but ìjà tó wà láàrin èmi àti ìyá Wùnmí, òun ló pẹ̀ǹdì gbogbo nǹkan tí mo sọ pé mo máa ṣe fún yín. Túndé àti Kàbírà lọ́jọ́ ṣe WAEC papọ̀ o. Ìyá gbogbo owó WAEC Kàbírà is 40,000. Ìyá Túndé tó mọ́mú ẹ̀ lọ sí òòrùn owó school san, ọkọ ẹ̀ ò sanwó school ọmọ. Mo dẹ̀ tún ní mo máa bẹ́ẹ̀ gbé bùkátà, ó wá mọ́mọ yẹn, ó mú un lọ sí school olówó ńlá. Àwọn ọmọ tó wà lákàtà ya wù wọ́n, owó WAEC is around forty something thousand. Ìwọ tó jẹ́ pé èèyàn kan ló wá ń bẹ sanwó school ọmọ ẹ, owó WAEC ọmọ tiẹ̀ is over 80,000. Mo wò pé ah ah, but mo wá fọ̀rọ̀ yẹn lo èèyàn kan, ẹni yẹn wá sọ fún mi pé sanwó yẹn, ṣé tó bá san tán ní lọ́wọ́lọ́wọ́ yìí, ṣó tún máa béèrè míì lọ́wọ́ ẹ̀ lọ́dún tó ń bọ̀? Mo ní rárá. Mo send owó WAEC yẹn, mo sanwó school ọmọ yẹn. So at the time I was sending the three of them to school, kò dẹ̀ ní mí lára. Mi tiẹ̀ mọ bí mo ṣe ṣe, bí mo ṣe rán àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ school, mi ò mọ̀. Bẹ́ẹ̀ náà a máa gbọ́ bùkátà ìyá Wùnmí o. Ọjọ́ kí ìyá Túndé náà gbé bùkátà dé o, mi ì mọ bí mo ṣe ṣe. Ẹ wá wà surprise pé gbogbo voice note tẹ́ ẹ̀ ń gbọ́ yẹn, ó wá ń jáde lẹ́nu irú èèyàn bí ìyá Túndé. Ṣé kò surprise yín pé ẹnu irú ìyá Túndé yẹn? Àwọn kan sọ pé kí n play voice note yẹn. Ṣó necessary ṣá? Kò necessary, but ẹ bá fẹ́ ká play ẹ̀, ó lè jọ́la. Ṣòye yín? Time ti lọ, voice note yẹn pọ̀ gan. Irú ìyá Túndé yẹn, ìgbà tí mo tún wá wálé fún ti a máa play ẹ̀ lọ́la, ìgbà tí mo tún wá wálé fún ti Mohbad, mo kàn ń drive ni, ó bá rọ kalẹ̀ sí iwájú mọ́tò. Tábà tí ń jáde báwo ló máa sáré lọ jókòó síwájú mọ́tò. Ẹ̀yìn nìyá Wùnmí máa ń jókòó, ó máa sáré jókòó sẹ́yìn iwájú mọ́tò ni. Ó jókòó síwájú mọ́tò, ó ṣàrọ̀ kalẹ̀. Àyà Túndé, kí ló ṣẹlẹ̀?
Can you help me?
Ló ní kò sí nǹkan kan. Mo ní ṣé owó acceptance fee tọmọ yìí fẹ́ san ní school lọ́la? Túndé yẹn water sweat. Mo dẹ̀ fẹ́ sọ fún yín lénìí,
No, no,
kò sí àní-àní, àṣànà ló ń rán Túndé lọ school lọ́wọ́lọ́wọ́, because àtòbò jẹun nìyá Túndé, àtòbò jẹun ni, kò ní gbá iṣẹ́ kan. Ó ṣí beer parlour o. Ẹ bá mi bìyà Túndé ibi tó ti rówó tó fi ṣí beer parlour ẹ tó mo ní beer parlour àti drinks, àwọn wines tó ń tà, tó ṣí ṣọ́ọ̀bù rẹpẹtẹ. Ìyá Túndé, tó bá bí ẹ da ìwọ bọ́ta, ṣé o mọ̀ kó sọ pé o máa jáde, o máa ṣe ṣóò fún mi? Tó bá tó bẹ́ẹ̀, Tọ́pẹ́, Ẹ̀jímọ̀ bọ́ta. Latest iPhone tó wà lọ́wọ́ ẹ̀, owó Mohbad. Ṣe rí èmi, òfin tó tó mi ló máa ń kó mi sí kinní. Ìgbà tí mo délé, because mo mọ̀ nǹkan tí Ìyá Túndé tó Wùnmí ń lo iPhone, tẹ bá máa sọ, ẹ sọ pé mò ń jowú, àmọ́ mo ò ṣàgbàfọ̀, ó káṣọ, ó wálé, orójú olè òmu. Ah, Ìyá Túndé, iPhone lẹ́ ń lò ní. Ó ní yẹn, ó ní àṣànà tí bá parọ́ mú ẹ tẹ́lẹ̀ dá ẹ dá fún mi o àti wá àtàṣànà. Ó ní ẹ jẹ́ kó play ẹ̀, ẹ jẹ́ káwọn máa play ẹ̀, kémi máa ṣe analysis ẹ̀. Ó ní Ìyá Túndé, because mo mọ̀ pé iṣẹ́ apá ẹ àtọkù ẹ kò tó kó lo iPhone, latest iPhone kò tó kó lo iPhone 5 gan débi latest one. Mo wá ní, mo ní Ìyá Túndé, latest iPhone lẹ́yìn lónìí. Ó ní yẹn, ó dà pé fóònù yẹn, bóyá Liam ti la fóònù yẹn mọ́lẹ̀ sí, Liam ti ó ti la fóònù yẹn, wọ́n á tún ti rà míì. Owó ń bẹ ńlé, owó ń bẹ ní báńkì, wọ́n á tún ti rà míì. Mo ní gbà tí wọ́n bẹ̀ pé, ah, iPhone lẹ́ ń lò ní, latest iPhone lẹ́ ń lò ní. Ó ní àṣànà tí bá parọ́ mọ́ yín tẹ̀ bá sọ bẹ́ẹ̀. Ó ní àṣànà tí Mohbad ló rà á fún òun
I want you.
láti compensate òun póun wá bá wọn tọ́mọ. Ẹ jọ, ṣé ìyá ọlọ́mọ sọ pé òun ò lè wá bá ọmọ òun tọ́mọ? Ṣé ìyá ìlérí Olúwa àti ìyá tó bí ìlérí Olúwa, ṣé wọ́n sọ pé àwọn ò lè tọ́ Liam tó fi jẹ́ pé ó lọ tọ́mọ?
Baby.
Ó ní kí owó Liam, ó ní kí owó Mohbad kan tó jẹ́ pé àṣànà máa ń tẹ̀wọ́ ẹni tí ó máa ń ọ̀dà ẹni àwọn. Ó wá mi orí báyìí pé wọ́n fi iPhone compensate ẹ̀ pé wá bá wọn tọ́ Liam. Mo dákẹ́. Nǹkan tó fà á tó fi láìkè mi nìyẹn o, torí pé òótọ́ ọ̀rọ̀ lèmi máa ń bá wọn sọ. Ìyá Túndé, mò ń retí ẹ o. Wọ́n ti ṣíwèé ìrántí kọ́ ẹ, wọ́n ti ń play voice note ẹ o. Ẹ má dẹ̀ gbàgbé pé Ìyá Túndé ó ń bá wọn tẹ́mì sọ̀rọ̀. Forget, Ìyá Túndé àtàwọn tẹ́mì wọ́n jọ ń sọ̀rọ̀ ni o.
Are you a baby?
So mò ń retí ẹ.
I grow up. Are you
Tẹ bá rántí, bàbá náà sọ pé
My name is
Ìyá Túndé àbúrò ìyá ẹ̀, pé ikán ògbé kan ni wọ́n, ẹsẹ̀ jàǹgó. Ìyá Túndé, èmi ń wá ẹ, bàbá Mohbad náà ń wá ẹ.
I can smash. I'm so strong.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ gbọ́, ẹ lọ gbọ́, wọ́n ń play ẹ̀. Bọ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ká play ẹ̀ yẹn, tó bá dọ̀la, màá ṣe sórí kíní iPad ọmọ mi, à á play ẹ̀, wá gbọ́. Wàláì, oyún kíni? Ṣé Ìyá Túndé wà live ń bẹ̀ ni? Ṣé Ìyá Túndé wá sọ́dọ̀ tèmi live ni? Ṣó wà live ni? Hmm?